Àwọn agbébọn tó jí ọ̀pọ̀ èèyàn kó lọ ní Kwara, òru ni wọ́n lọ́ọ́ ká wọn mọ́lẹ̀. Àwọn jàǹdùkú agbébọn ti tún dá ìbànújẹ́ àti ìdààmú ọkàn sí ọkàn àwọn èèyàn ìpínlẹ̀ Kwara lẹ́yìn ìkọlù tuntun tí wọ́n tún ṣe láìpẹ́ yìí. Ìlú Igbóńlá tó wà níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara ni wọ́n tún lọ́ọ́ ṣọṣẹ́ níbi ìkọlù tí wọ́n ṣe lálẹ́ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 2 oṣù kọkànlá ọdún yìí, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ. Òwúyẹ́ kan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí sọ pé àárín òru nígbà tí gbogbo èèyàn ti sùn làwọn àtìláàwí dé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn takòtàkò láti da jìnnìjìnnì bolẹ̀ kí wọ́n tóó ṣẹ̀ṣẹ̀ wáá palẹ̀ àwọn èèyàn tí kò níye lọ síbi tí ẹnìkan kò mọ̀ títí bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Òru Sunday nìṣẹ̀lẹ̀ yẹn wáyé. A ò lè sọ pàtó iye èèyàn tí wọ́n jí gbé lọ báyìí, ṣùgbọ́n ohun tá a mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú ni wọ́n jí gbé lọ. Nítorí ìkọlù tuntun yìí làwọn èèyàn àgbègbè náà ṣe digbádàgbọ̀n tí wọ́n sì ń sá àsálà fún ẹ̀mí wọn lọ sí àwọn ìlú míì tó wà lágbègbè ibẹ̀. Ó sọ̀rọ̀ síwájú sí pé wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò títí kan àwọn ọlọ́pàá àti àwọn fìjàǹtẹ̀ wá ságbègbè náà láti lè wá àwọn olubi ẹ̀dá náà kàn kí wọ́n sì dóòlà àwọn tán jí gbé lọ. Ìjọba ìpínlẹ̀ Kwara kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ariwo tí àwọn aráàlú ń pa, pàápàá àwọn èèyàn ẹkùn gúúsù ìpínlẹ̀ Kwara, ni pé àwọn ajínigbé àti agbébọn yìí kò fìgbà kankan dáwọ́ iṣẹ́ ibi wọn dúró. Bẹ́ẹ̀ làwọn míín ń fẹ̀sùn kan àwọn ọlọ́pàá tí wọ́n kó wá síbẹ̀ nítorí ààbò ìlú pé ẹ̀gúnjẹ làwọn yẹn ń lọ gbà lójú pópó dípò kí wọ́n ṣiṣẹ́ tí wọ́n torí ẹ̀ gbé wọn wá síbẹ̀. Gẹ́gẹ́ bí Sahara Reporters ṣe sọ, gbogbo ìgbà làwọn onímọ́tò nílùú Òsì àtàwọn ìlú tó wà lágbègbè ẹ̀ níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara fi ń ké gbàjarè lórí báwọn agbófinró tí wọ́n gbé wá síbẹ̀ láti wáá kojú àwọn agbébọn ṣe ń lọ́ wọn lọ́wọ́ gba owó. Àwọn ọlọ́pàá tí wọ́n gbé wá láti wáá bomi paná wàhálà ajínigbé àti ìkọlù lemọ́lemọ́ tó ń wáyé lápá gúúsù Kwara yìí wàá ti di ẹ̀rùjẹ̀jẹ̀ fún àwọn onímọ́tò àti èrò ọ̀nà, nítorí wọ́n ti pa iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ tì. Owó ipá ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn onímọ́tò. Àgàgà lójú ọ̀nà Òsì sí Ẹrùkú, níṣẹ́ ni àwọn ọlọ́pàá ń dá mọ́tò dúró lẹ́yọ kọ̀ọ̀kan láti gbowó lọ́wọ́ wọn. Ìbọn ńlá tí wọ́n gbé fún wọn láti máa fi ṣe pàtúrò ta ko àwọn agbébọn lágbègbè náà ni wọ́n gbé dání lójú ọ̀nà tí wọ́n fi ń dá mọ́tò dúró gbowó lọ́wọ́ wọn. Nínú fọ́nrán kan tí wọ́n fi ṣàfihàn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú ọ̀nà Òsì yìí ni onímọ́tò kan ti ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara lórí ohun tí àwọn ọlọ́pàá sọ ara wọn dà sí wọn lọ́rùn. Ó ní ibi tí wọ́n fi ẹlẹ́mẹ̀ṣọ́ wọn ṣọ́ kọ́ ni wọ́n ń ṣọ́, nítorí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n rìnrìn àjò ni wọ́n ń yọ lẹ́nu dípò kí wọ́n dáàbò bo gbogbo agbègbè náà lọ́wọ́ ewu àwọn jàǹdùkú. Àwọn ajínigbé ni wọ́n sọ pé kí wọ́n wáá kojú níbí o, ṣùgbọ́n ṣe ni wọ́n ń wáá gbowó lọ́wọ́ àwọn onímọ́tò gbogbo. Kò tí ì sí ọjọ́ kan báyìí tí àwọn ajínigbé kò ní í pààyàn lágbègbè yìí. Òbó Ayégúnlẹ̀ wà níbẹ̀ o, Ẹrùkú wà níbẹ̀ o, ẹ ò lọ síbẹ̀ kẹ́ ẹ lọ́ọ́ kojú àwọn agbésùnmọ̀mí àárín ìgboro ńbílẹ̀ wá wá tí ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ń fojoojúmọ́ wáyé yìí àti èyí tí àwọn agbébọn tún ṣẹ̀ṣẹ̀ ń ṣe ní ìlú Igbóńlá ti tún kún ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìpànìyàn tó ń lọ lọ́wọ́ lápá gúúsù ìpínlẹ̀ Kwara, pàápàá láwọn ìgbèríko láti bíi oṣù mélòó kan sẹ́yìn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.